BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọ̀kálámbá báyìí ni wọ́n pègò tó fọ́, igbá tó sì fọ́ ní pàǹkàrà, ìkòkò tó fọ́ làpáàdì o, àfọ́kù bíríkì òun lògúlùtù alákúgí òun làkólàgí o. Ìgbàlẹ̀ wa ò ní fọ́, ìkòkò àti jẹ́wọ́ ò sì ní dàpáàdì láyé láṣẹ Èdùmàrè. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba adániwáyé, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba adániwáyé, àlá adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba adániwáyege. Ọba ọ̀rẹ́ nìrẹ́ ní tí rẹ mẹ̀kúnnù lẹ́kún, ọ̀nà nínà ní tí ná jàǹdùkú ṣìnà lé bàbá wọn. Ẹ kú ojúmọ́ o, ẹ kú kalẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ọ̀dà náà, ẹja bẹ̀rẹ̀ sí mú pápápá. Ẹ má gbàgbé o wípé lójú òpó YouTube yín, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, kẹ́ẹ̀dẹ̀ tí aago rán ni létí, kẹ́ẹ̀tún share fáwọn ẹlòmíín lọ́wọ́ kan. Ẹ bọ́ sójú òpó Facebook yín, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ìrọ̀rùn ló sì bá dé. Ọ̀dà náà, omi gbóná ìpẹ́lẹ́nu afàtẹ́lẹwọ́ fọnà kan ìdúró parí ìjà. Àwọn kókó ìròyìn ọ̀hún, ẹ jẹ́ n sáré mu wá pápápá fún yín. Níta gbangba àwọn ìròyìn Punch, ìròyìn kan yọjú bóde níbẹ̀ níbi tí ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ̀rọ̀. Wọ́n ní ìdí wà tó fi jẹ́ pé àwọn ọmọ ológun yẹn wọ́n fara hàn níbi ìwọ́de EndSARS tó wáyé jò ní, tí wọ́n sì dá sí ọ̀rọ̀ tó wáyé nínú ìfẹ̀hónúhàn náà. Wọ́n ní kí nìdí? Ẹ fẹ́ gbọ́, ẹ máa bá mi bọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Lójúde ìwé ìròyìn Punch bákan náà ni mo tún wò míì lórí ọ̀rọ̀ EndSARS. Níbẹ̀ ó ní àjọ kan tó jẹ́ àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ó wí pé àwọn èèyàn ò lè dé ọ lóhùn. Wọ́n ń sọ bẹ́ẹ̀ fún Sanwó-Olú tìpínlẹ̀ Èkó wípé kẹ́ wá rìnrìn alálàáfíà, ìyẹn láti wá àlàáfíà. Wọ́n nígbà tẹ́ ẹ̀ sojúṣe, kí lójúṣe tán ló yẹ kó ṣe? Ẹ gbọ́ yẹn náà látàpá abẹ yẹn láàárọ̀ òní. Omi tó tún jẹ jáde ní ojúde ìwé ìròyìn Punch, ó ń sọ̀rọ̀ kan jáde wípé ìgbẹ́jọ́ olùpè fún ilẹ̀ olómìnira táwọn èèyàn tó ń pè ní IPOB, ẹni tí í ṣe Mazi Nnamdi Kanu, wọ́n ní ìgbẹ́jọ́ ẹ̀ yọ tẹ̀ ẹ́ wájú o lónìí o, lónìí gangan mọ̀ ní. Jẹ̀gá Fáyẹmí, àwọn méjèèjì sọ̀rọ̀. Ojúde Punch náà mo ti wò ó. Wọ́n ní ǹjẹ́ mọ̀dí tílẹ̀ Nàìjíríà òfin sí ṣọ̀kan? Ẹ fẹ́ mọ̀ àwọn wo náà dẹ́bi rù? Ṣáwọn olóṣèlú ni àbáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ fẹ́ gbọ́, ẹ máa bá mi bọ̀ bó ṣe wà lápá abẹ yẹn. Lọ́wọ́ kan náà, ó ní wọ́n tún ń gbé ọ̀rọ̀ kan jáde. Àwọn gómìnà lẹ́kùn ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà, wọ́n wí pé kẹ̀sì wàá máa wò ó, ìṣekúpani sí ọlọ́pàá méjì Lágbègbè ọ̀dọ̀ wọn lọ́hùn-ún, àwọn ò rí dájú pé wọ́n fi ìdájọ́ òdodo hàn dé lórí ẹ̀. Òmíì tó tún jáde ń bí, àfúrásì kan ni tó jẹ́ àfúrásì adigunjalè, ọkọ̀ ní mọ́ jí gbé ń tiẹ̀. Òun náà ló di pé ọwọ́ bà. Ọmọ 30 ọdún ni, ó ti jí ọkọ̀ tó jẹ́ 30 gbé. Bó ló ṣe jẹ́ láàrin ọdún mélòó, ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Òmíì tó jáde ń bí, ìránṣẹ́ Ọlọ́run kan ó sọ̀rọ̀ jáde, ìyẹn Primate Ayọ̀délé. Ó sọ pé òun pagi ìkìlọ̀ fún Tinubu sẹ̀, àníṣe òun tún pagi ìkìlọ̀ fún Sanwó-Olú. Kí ló ní kan ṣe? Ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Òmíì tó tún wà bí lórí àjàkálẹ̀ àrùn ti COVID-19, ìṣẹ̀lẹ̀rú míì tàbí ká tún pè ní ọ̀wọ́ míì nínú COVID-19 tó súyọ tá a mọ̀ sí Omicron, wọ́n ló ti farahàn nílẹ̀ Saudi Arabia o. Báwo ló ṣe jẹ́? Ẹ gbọ́ lọ́wọ́ kan náà. Ìmíì tó tún jẹ jáde ń bí, iléeṣẹ́ ààrẹ náà wọn ò láwọn ò sí ń bẹ̀. Ojúde Vanguard mọ́tẹ́rẹ́, iléeṣẹ́ ààrẹ sọ wípé àjọ Sẹ̀ráàpù, ẹ yé fọhùn ọ̀rọ̀ sóde tí ó máa mópinyà sílẹ̀, àti pé gan bẹ́ẹ̀ ṣe ń pèjọba àpapọ̀ lẹ́jọ́, ẹ fẹ́ lóòótọ́ o. Bó ló ṣe jẹ́? Ẹ gbọ́ yẹn náà lápá bẹ̀. Èyí àtàwọn míì ní mọ̀ fún yín láàárọ̀ ní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lójú òpó YouTube yín, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ tẹ aago ìránnilétí, kẹ́ ẹ tún share ẹ fáwọn ẹlòmíín. Lọ́wọ́ kan náà, ẹ lọ sójú òpó Facebook yín, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram yín, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Lọ́wọ́ ìsàlẹ̀ yẹn, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ, ẹ dè é kẹ́ẹ̀sẹ̀ mọ́, ẹ pè é kẹ́ fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Lọ́wọ́ kan lẹ́yìn ọ̀sọ́kà, ẹ lè gbé tẹ̀ ń tà wá sójú táyé, táyé ó sì mọ tẹ̀ ń ṣe ní pàtó. Tọ̀ ìyẹn bẹ́ẹ̀ lápá abẹ́. Lẹ́ẹ̀kan sí, Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Àwọn ìròyìn ọ̀hún ti wà ńlẹ̀, mo gbé fàròyìn jánlẹ̀ ìwàjà. Ìròyìn àkọ́kọ́ tó yọjú bóde ń bí, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú EndSARS mọ́nì. Kí ni wọ́n sọ nípa ẹ̀? Ìjọba ìpínlẹ̀ Èkó fọhùn sóde, wọ́n wí pé ẹ máa wo nǹkan, ó nídìí abájọ táwọn ọmọ ológun tí wọ́n fi dá sí ìfẹ̀hónúhàn tó wáyé kọjá lógúnjọ́ oṣù kẹwàá ọdún 2020, ìyẹn lọ́dún tó kọjá. Ṣé ẹ gbàgbé, níbi ìfẹ̀hónúhàn náà làwọn ọ̀dọ́ àtàwọn èèyàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti ń fẹ̀hónú hàn lójú méjèèjì wípé àwọn fẹ́ kí ìdájọ́ òdodo wà lórí ìṣe agbára lo iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn ti ẹ̀ka tí wọ́n sọ pé ń gbógun ti àwọn adigunjalè tá a mọ̀ sí SARS. Látìgbà náà, nínú ìfẹ̀hónúhàn ọ̀hún tó wá wáyé, ìgbẹ̀yìngbẹ́yìn ló di pé àwọn ọmọ ológun débẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí dàmọ́bọ̀lẹ̀ ọ̀wàràwàrà òjò bọn. Ìjọba ìpínlẹ̀ Èkó ti wá sọ̀rọ̀, wọ́n ní ó ní tán rí lọ́bẹ̀ tán ìwà àrò ọwọ́ wọ́n níbi tọ́rọ̀ sì dé dúró báyìí, ó ní tí wọ́n rí tí wọ́n fi ṣe èyí. Wọ́n ní dídá sí tí àwọn ọmọ ológun lọ dá sí ìfẹ̀hónúhàn yẹn, wọ́n ní kò ṣẹ̀yìn wípé kí gbogbo lè lọ bó ṣe yẹ ni. Wọ́n ní táwọn ò bá ṣe bẹ́ẹ̀, àwọn nǹkan ò ní lọ bó ṣe yẹ kí ó lọ. Ohun tí ìjọba ìpínlẹ̀ Èkó sọnù lábẹ́ gómìnà wọn Babájídé Sanwó-Olú, ó sọ eléyìí nígbà tí ń kọ ìwé aláwọ̀ funfun tí wọ́n gbé jáde láti fi sọ̀rọ̀ lórí èsì tí ìgbìmọ̀ yẹn gbé jáde. Níbẹ̀ ó ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún. Ìgbìmọ̀ ọ̀hún, adarí wọn ni Doris Okuwobi, adájọ́ Doris Okuwobi. Òun ló ti kọ́kọ́ ṣàgbéta ń tiẹ̀ pé ẹ wá ń bí o. Nínú èsì àgbéta wọn, wọ́n ṣàfihàn pé àwọn nǹkan kan ti ṣẹlẹ̀, àwọn nǹkan kan wáyé lóòótọ́ náà ṣekú pààyàn níbi ìfẹ̀hónúhàn alálàáfíà eléyìí tó wáyé ní Lẹ́kì tógèètì. Ìwé ìròyìn Punch ó gbé e jáde o lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ, mo sì kà á sóde lójúde Punch. Bákan náà ní gbogbo abẹ̀ wọnú yàrá bí apá ìròyìn eléyìí tó dúró sí ọ̀rọ̀ EndSARS náà ní àjọ kan ní ìgbìmọ̀ àjọ tó jẹ́ pé ó wà fún ọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọnìyàn, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, CDHR, wọ́n mọ̀ sọ̀rọ̀ jáde. Wọ́n wí pé Sanwó-Olú, ìwọ ń pè pé kí àwọn kan kí wọ́n wá láti wá bẹ́ẹ̀ rìnrìn àjò eléyìí tí ó máa mú àlàáfíà dání, láti fi jẹ́ kí àlàáfíà túbọ̀ jọba. Ó ṣe ń tó yẹ kó o ṣe ní àjọ náà ni wọ́n ń sọ fún gómìnà ìpínlẹ̀ Èkó, ààrẹ àpapọ̀ fún ìgbìmọ̀ tí ó wà fún àjọ Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ẹni tí í ṣe Kẹ́hìndé Táìgá, òun ló ṣàlàyé ọ̀rọ̀ yẹn jáde lánàá. Ó nílò onílòsù kejìlá ọdún yìí kẹrìnrìn alálàáfíà kan eléyìí jẹ́ pé yóò mú ìpẹ̀tù sínú kó wáyé. Ó ní ṣùgbọ́n ìdájọ́ òdodo ò tí ì ṣẹlẹ̀, kò tí ì wáyé lórí àwọn tí wọ́n ṣekú pa ní ẹnu lóró Lẹ́kì. Ó wá ń pè fún àlàáfíà, gbégbèsè náà, tó o bá gbégbèsè ìgbà yẹn gan lóòótọ́ wá rí èsì tó yẹ kó rí. Ìwé ìròyìn Punch òun náà ó gbéròyìn yẹn jáde síta látàpá abẹ yẹn. Òmíì tí mo tún wò ó lápá bí òun ló tún sọ̀rọ̀ kan jáde. Ìwé ìròyìn Punch yẹn náà mo ṣe wà. Jẹ̀gá sọ̀rọ̀, ta ni Jẹ̀gá? Fáyẹmí sọ̀rọ̀, ta ni Fáyẹmí? Jẹ̀gá ó ní ó ti jẹ́ alága tẹ́lẹ̀ rí fún àjọ elétò ìdìbò olómìnira ilẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí INEC. Ọ̀jọ̀gbọ́n Àtàírù Jẹ̀gá ló kọ́ ẹ̀ ń jẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Lọ́wọ́ kan náà, gómìnà ìpínlẹ̀ Èkìtì Káyọ̀dé Fáyẹmí òun náà sọ̀rọ̀ jáde. Wọ́n sọ nílùú Àbújá wípé ǹjẹ́ mọ̀dí tílẹ̀ Nàìjíríà ò fi sí níṣọ̀kan? Ìdí ni pé ẹ̀bi ọ̀hún ta ni kádàrú, wọ́n dẹ̀bi ọ̀rù àwọn olóṣèlú tó wà ń pò ṣèjọba ni. Wọ́n láwọn gan-an ló jẹ́ pé àwọn fà á. Wọ́n ní láti ìṣèjọba alágbádá tó ti wáyé látọdún 1999, wọ́n ní ìlànà tí wọ́n ń gbà ṣe gan-an ló ń kó nǹkan sílẹ̀ tó sì mú wàhálà lẹ̀ yánpọnyánrin tí ò jẹ́ kí ọ̀nà nǹkan kó túbọ̀ gún nínú ìṣọ̀kan. Wọ́n ní tá a bá ṣe tó yẹ ká ṣe, bí nǹkan ó sì ṣe máa rí lọ rèé. Wọ́n sì ní amúkùn ẹrù ẹ wọ́, ó lókèlè ń wo ẹ̀wù sàlẹ̀. Ó ní àtilẹ̀ ni ó ti wọ́. Àtàrù Jẹ̀gá ó fọ̀ sóde, ó ní nígbà tá a bá ṣe tó yẹ ká ṣe, eléyìí sì ti mú kí ọ̀pọ̀ nǹkan túbọ̀ jáde, nítorí ẹ mọ̀ pé àpọ̀ ti ń wo nǹkan bí ẹlẹ́yàmẹ̀yà, ẹ̀sìn jẹ̀sìn àti ìrònú tó fi mọ́ àwọn wàhálà agbègbè. Ó ní gbogbo ẹ̀ náà bá wò ó tó tù wò délẹ̀délẹ̀, wọ́n rí pọ́wọ́ àwọn olórí gan ni wọ́n ti ba ọwọ́ àwọn olórí ló wà nídìí ẹ̀. Lọ́wọ́ kan náà, gómìnà Fáyẹmí òun náà tún sọ̀rọ̀ síwájú sí i. Ó ní kò sí péré láàrin, ó ní nǹkan ò sì gbọ́dọ̀ ga jù kan tó bá jẹ́ pé a fẹ́ kí nǹkan kó máa gún. Ó ní ṣùgbọ́n kò sí péré láàrin, ìdájọ́ òdodo rọ̀ sí i. Ó ní ká ní ìdájọ́ òdodo wà ní ìyẹn ìbá tó dùn ún rí, ìbá dùn ún ṣe ń gbogbo ìbá gún. Lọ́wọ́ kan náà, ìwé ìròyìn Punch ló gbé o jáde láàárọ̀ òní. Ìwé ìròyìn Vanguard ni mo tún wọbẹ̀ lọ. Níbẹ̀, àjọ SERAP ní iléeṣẹ́ ààrẹ ni wọ́n ń sọ̀rọ̀ sí ń bí. Wọ́n ń ṣèkìlọ̀ tó lọ́rìn fún àjọ SERAP, àjọ alákòóyawọ́ nílẹ̀ ní Nàìjíríà. Wọ́n wí pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ àti bó ṣe pé ìjọba ilẹ̀ Nàìjíríà lẹ́jọ́ ṣáá ní gbogbo ìgbà àti lóòrèkóòrè yìí kò ṣẹ̀yìn pé òun wá ìyapa o, àti wípé òun wá láti jẹ́ kí ó di mímọ̀ fáráyé rí. Kò dìgbà tó bá tó bẹ̀rẹ̀ sí ké tantan káyé ó tó mọ̀ ọ́ ni wọ́n ń bá àjọ ń sọ. Wọ́n ní ẹ̀ ṣe ń tọ́ yẹ, wọ́n ní ọ̀nà tó yẹ kí àjọ SERAP gbà kọ́ ló ń gbà. Iléeṣẹ́ ààrẹ ó ṣàpèjúwe ìlànà tí àjọ SERAP alákòyàwó tó ń lò láti fi pèjọba ilẹ̀ Nàìjíríà lẹ́jọ́ gẹ́gẹ́ bí èyí tí ò múnádóko lójú tàwọn. Malam Garba Shehu tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ lẹ́ka ìròyìn àti ìpolongo olófàtẹ̀jáde ọ̀hún sóde nílùú Àbújá lánàá tó ti sọ̀rọ̀. Ó wí pé ṣe rí àjọ SERAP, ẹ lọ tẹ̀ lófin, ẹ ṣe ń tó yẹ, àti pé bẹ́ẹ̀ bá ṣe ń tó yẹ bí ìgbà tí àwọn kan ń kówó fún yín tẹ́ ẹ fi ń wúrú wà bẹ́ẹ̀ jáde ni. Ó ní a pè yín ní àjọ alákòyàwó, ẹ̀ lákòyàwó nínú ìlànà tí ẹ̀ ń gbà ń ṣe nǹkan. Wọ́n ní tẹ́ ẹ bá lákòyàwó ni ẹ ní máa pèjọba alẹ́ Nàìjíríà lẹ́jọ́ lọ́nà tẹ́ fi ń gbà pè é lẹ́jọ́ yìí. Bákan náà lẹ́ sọ pé ilẹ̀ Nàìjíríà o, àjẹbánu pọ̀ fúnjọba ilẹ̀ Nàìjíríà, ìtẹ̀tọ́ ọmọnìyàn lójú ọ̀pọ̀ fúnjọba ilẹ̀ Nàìjíríà. Garba Shehu ní gbàgbé yẹn fún àjọ náà. Ó ní lọ gbé wo, lọ yẹ̀ wò. Ó ní bó bá wo gbogbo àwọn orílẹ̀-èdè tí mẹ́lẹ̀ adúláwọ̀, àkọ́kọ́ ilẹ̀ Nàìjíríà jẹ́ nínú orílẹ̀-èdè tó jẹ́ pé kò tẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀. Ó ní kò mọ́ síbẹ̀ nìkan, nínú ọ̀nà táwọn ń gbà gbógun ti ìwà ìjẹbánu, ilẹ̀ Nàìjíríà làkọ́kọ́, àwòkọ́ṣe onílẹ̀ Nàìjíríà jẹ́ fáwọn orílẹ̀-èdè yòókù. Ó ní kí wàá lẹ̀ wá ń sọ àjọ SERAP. Ìròyìn yẹn pọ̀, wọn ní kájú bá ń lọ. Ẹ wọnú ìwé ìròyìn Vanguard, ibẹ̀ gangan ni ẹ ti ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ ti rí o, tẹ́ ẹ sì ti mú tán láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí, wọ́n tún ṣàlàyé ọ̀rọ̀, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ jáde ń bí níbi tí ẹnìkan ni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run Primate Ayọ̀délé Ó ṣèkìlọ̀ ńlá tó lọ́rìn fún Tinubu, ó ṣèkìlọ̀ tó lákàkì fún Sanwó-Olú àtẹgbẹ́ òṣèlú APC. Kí ló sọ? Adarí nínú ìjọ kan tí wọ́n pè ní INRI Evangelical Spiritual Church, ẹni tí í ṣe Primate Elijah Ayọ̀délé, ó wí pé ìkìlọ̀ ńlá lélẹ́yìí o fún ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Èkó. Oníbẹ̀ látọ̀dọ̀ gómìnà Sanwó-Olú, ìyẹn Babájídé Sanwó-Olú, aṣíwájú wọn nínú ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu. Ó ní ẹ wá gbọ́rọ̀, ó ní bó sì wí ẹ dá ọ̀rọ̀ mi nù, ẹni ò nítumọ̀. Ó ní ibi ọ̀rọ̀ dé dúró, ó ní Sanwó-Olú tí ẹ kọ́kọ́ wá gbọ́, lábẹ́ ìṣèjọba rẹ̀ àwọn kò dìde gan láti yí ọlá ìgbòdà síná, kódà tí nǹkan ò fi po kulukuru tí ó sì nira gan gidi fún ọ mọ̀nì. Ó wá ṣàlàyé, ó ní èyí gangan ló jẹ́ pé kó o tètè lọ tún èrò ara rẹ pa, kó lọ mọ ìgbésẹ̀ akin tó yẹ kó o gbé báyìí báyìí, kó o sì ṣojúṣe tó yẹ. Ibi tó o bá ti ṣojúṣe, tètè lọ ṣojúṣe tó yẹ. Ó ní nípasẹ̀ eléyìí yóò lè mú kí nǹkan gún fún ọ, nítorí pé àwọn kan dalẹ̀ rẹ nínú ìṣèjọba tó ń bùdá níyì o. Àwọn kan gẹ́gẹ́ pé wọ́n sì gbàbọ̀dé fún ẹ kọjá kàásì kan. Ó ṣàlàyé ọ̀rọ̀ yẹn látàpá rẹ̀. Lọ́wọ́ kan náà, ó ń sọ fún aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ní tètè lọ tún ètò tò. Ó ní ètò ti wọ́ o. Ó nítorí láìpẹ́ láì jìnnà, àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí finú ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀, àwọn èèyàn kànrìnkànrìn tán lókìkí tán sì nítumọ̀. Ó ní nínú ẹgbẹ́ náà wọ́n filẹ̀. Ó ní wò ó, gbogbo orin tán kọ fún ọ tẹ́lẹ̀ pé wẹ̀yìn rẹ wò, bọ́ọ̀ lọ́mọ ogun, bọ́ọ̀ lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò. Ó ní gbàgbé o. Ó ní wàá wẹ̀yìn wò, kò sí tó rí. Ó ní wọ́n sọ ẹ́ di ẹni tí yóò fẹ́ jámọ́ nǹkan kan. Aṣíwájú tán pé ọ̀hún wò ó, àánú ẹ ṣe mí. Ó ní ẹni tí í ṣe Primate Ayọ̀délé tó sọ jáde, mo ò ní kà yẹn náà jù bá ń lọ. Ìwé ìròyìn Daily Post òun ló gbé e jáde o, ni mo sì ṣe bẹ́ẹ̀ tí mo mú kà sóde látàpá abẹ yẹn. Lọ́wọ́ kan náà, èyí míì tó jẹ jáde látàpá bí lórí ọ̀rọ̀ ikọ̀ ti IPOB, wọ́n ní adarí wọn tí ń ṣe Mazi Nnamdi Kanu, ìgbẹ́jọ́ rẹ̀ ó tún tẹ̀ wájú lónìí nílùú Àbújá. Wọ́n ṣàlàyé ẹ̀, wọ́n ní adájọ́ tó jẹ́ adájọ́ fún ìyẹn adájọ́ ní abẹ́ tó gbé ẹjọ́ náà, ìyẹn adájọ́ Binta Nyako tilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá, ni ó ti di ẹni jẹ́ pé òun náà ó gbẹ́jọ́ ọ̀hún, léyìí tí agbẹjọ́rò rẹ̀ Aloy Ejimakor tó fi léde pé adarí ikọ̀ IPOB yẹn ló jẹ́ pé wọ́n tó tẹ̀ wájú nínú ìgbẹ́jọ́ rẹ̀ lónìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, Nnamdi Kanu òun ló jẹ́ pé wọ́n fi ẹ̀sùn onírúurú kàn tó fi di pé wọ́n rù ú wọlé wá láti ilẹ̀ òkèèrè tó wà, àti bí wọ́n ṣe ní ó fẹ̀mí ṣòfò pẹ̀lú lílo àwọn ọmọ ọkọ rẹ̀ tẹ́lẹ̀ yìí tí ẹ pé wọ́n sì ń fojú kò tọ́ wo àwọn nǹkan kan tí wọ́n ló ń ṣe lórí pé ó ń wá láti gba ìlú olómìnira àti Biafra táwọn sí IPOB. Wọ́n ṣàlàyé ẹ̀ níbi tọ́rọ̀ dé dúró wípé ìgbẹ́jọ́ rẹ̀ ń tẹ̀ wájú o. Agbẹjọ́rò rẹ̀ sọ̀rọ̀. Ẹ fẹ́ wo tó tún sọ síwájú, ẹ wọnú ìwé ìròyìn Punch lọ, òun gan ló gbé jáde láàárọ̀ ti tòní o. Òmíì tó tún jẹ jáde látàpá bí ó ní ìròyìn kan eléyìí tí wọ́n tún ń sọ̀rọ̀ nípa àwọn gómìnà gómìnà kan láti apá ìlà oòrùn gúúsù ní ilẹ̀ Nàìjíríà. Wọ́n bẹnu àtẹ́lu ìṣekúpani sí ọlọ́pàá méjì kan mọ̀ ní. Wọ́n ní ìdájọ́ òdodo làwọn ò rí dájú pé ó wáyé lórí ẹ̀. Gómìnà ẹkùn, àwọn gómìnà lẹ́kùn ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà, wọ́n bẹnu àtẹ́lu ìṣekúpani sí ọlọ́pàá méjì kan eléyìí tí wọ́n ní àwọn ikọ̀ IPOB ló gbẹ̀mí wọn. Wọ́n ní èyí ṣàfihàn ara rẹ̀ nínú fídíò kan eléyìí tí wọ́n ní wọ́n rí. Wọ́n ní ẹ̀rí máa jẹ́ mi ìsósì nìyẹn jẹ́ lọ́wọ́ tàwọn gẹ́gẹ́ bí gómìnà láti máa fi mọ ibi táwọn dojú ọ̀rọ̀ kọ ńgbà kò bá tó. Àwọn gómìnà náà ń sọ pé ẹ wo, ìwà yìí kù díẹ̀ káàtó lórílẹ̀‐èdè yìí, àwọn ò sì ní wòran lórí ẹ̀, àwọn gbé ìgbésẹ̀ tí ìdájọ́ òdodo wáyé táwọn ò sì tọwọ́ bíbọlẹ̀. Wọ́n á ń ṣèlérí ọ̀hún lójú méjèèjì léyìí tí wọ́n fi sínú àtẹ̀jáde tí wọ́n buwọ́lù fi sóde látọ̀ gómìnà ìpínlẹ̀ Ebonyi, ẹni tí ṣe alága fáwọn gómìnà lẹ́kùn ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà, ìyẹn David Umahi. Ó ṣàlàyé ọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ kan eléyìí tí ó jẹ́ tolójú òpó ayélujára tí wọ́n ṣe. Níbẹ̀ ló ṣàlàyé pé ikọ̀ IPOB wọ́n ṣekú pa ọlọ́pàá Ọlọ́pàá tó sì ṣekú pa, àfi kí ìdájọ́ òdodo kó wáyé lórí ẹ̀. Wọ́n ní ẹ̀rí máa jẹ́ mi ìṣó, wọ́n ló wà nílẹ̀ bìbà tẹ́ ẹ̀ máa ṣeré mọ̀ ni. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ jáde látàpá abẹ̀ yẹn. Lọ́wọ́ kan náà, àwọn gómìnà lápá ìlà oòrùn gúúsù náà tún sọ̀rọ̀, ìyẹn tilẹ̀ Nàìjíríà. Wọ́n ní àgbógun ti mímọ́ lo oògùn olóró, mímọ́ gbé oògùn olóró eléyìí tí àwọn èèyàn kan tí wọ́n tún sọ di òwò tó ń tà á. Wọ́n ní àní bẹ́sùgbẹ̀gbà, a sì ní wòsàn, nítorí pé àgbọ̀ òkè wà lọ́jà kórí ọmọ tuntun kọ́wọ́. Àwọn ò ní jẹ́ kí nǹkan sapá kan jà wọ́n lápò ọ̀dọ̀ tàwọn. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ akitiyan láti yí irú ìwà bẹ́ẹ̀ lágbódà síná, wọ́n lòun làwọn mú lò lọ́wọ́. Wọ́n ní pàápàá jùlọ oògùn olóró kan wà tó ń pè ní methamphetamine. Wọ́n ní àwọn ò rí dájú pé kò ní mímọ́ ní ìgbésẹ̀ táwọn ń gbé. Wọ́n ní èwo gbogbo káwọn èèyàn kà máa lo oògùn olóró ká máa fi sọṣẹ́ kó sì máa padà yí àwọn míì lórí. Wọ́n ní ìjọba àwọn ò ní wòsùn o, bí ẹni ọkọ̀ jálẹ̀, àwọn gbégbèsè kánmọ́nkóbó lórí ẹ̀. Lọ́wọ́ kan náà, wọ́n ní àwọn míì sọ́ di okòwò lójú tara wọn. Wọ́n rò pé àwọn ti ríṣẹ́. Gbogbo lé ibi tí wọ́n bá ti ń tarú ẹ̀ àti ṣọ́ọ̀bù tán bá yọ tí wọ́n fi ń tarú ẹ̀, gbogbo ẹ̀ làwọn gbẹ́sẹ̀ lé lórí tí ìjọba ó sì múṣẹ́ ṣe tán yányán. Wọ́n tiẹ̀ tó pe ókọ̀ ìbílẹ̀ rẹ̀ ní èdè tiwọn, wọ́n pè ní Nkrupumi ọ̀nà pé wọ́n ní Nkrumiri ọ̀nà pé. Ẹ wo ìròyìn yẹn, ó wà ń bẹ̀. Punch ó rú jáde, ó gbé jáde síta, wọ́n gbé jáde, mo sì kà á látàpá abẹ̀. Òmíì tó tún wà ń bí, ọkùnrin kan ni o, ọmọ 30 ọdún, ó jí 30 ọkọ̀ jí, ó jí ọkọ̀ 30 ọkọ̀. Ẹnu mi àgò ọ̀dà náà. Wọ́n ṣàlàyé látàpá bí wọ́n ní ọmọ 30 ọdún yìí ni ó kọ ẹ̀ á máa jẹ́ Kazeem Mohammed. Afurasí ni wọ́n sì pé. Wọ́n ní 30 ọkọ̀ òun ló ṣe bẹ́ẹ̀ tó ti jí, ọmọ 30 ọdún sì ló jẹ́. Ó ṣèyí láàrin ọdún 3. Wọ́n ṣàlàyé ẹ̀, wọ́n ní bóò ló ṣe jẹ́, wọ́n ló tẹnu kà, wọ́n ló wí pé ṣe rí ọkọ̀ tí òun máa ń jí, àwọn Toyota Corolla ni. Ó ló wù ú púpọ̀. Ó ní kódà àfi bígbà táwọn ọkọ̀ gan náà wọ́n wù òun náà wù wọ́n. Ó ní nítorí ìrọ̀rùn ní máa bá dé fóun láti jí. Ó ní tóun bá sì ti jí, òun rí dájú pé òun ń tà á. Ó ní ìrọ̀rùn ní o kò gájára lọ, kì í ní òun lára. Ibo wa ló ń tà á sí? Níléeṣẹ́ ọlọ́pàá béèrè lọ́wọ́ ẹ̀. Ó ní òun máa ń tà á lọ sí ilẹ̀ Nìjẹ́. Ó ní kò wá mọ́ sí ibẹ̀ nìkan, ó lóun á tún máa tà á ní ìpínlẹ̀ Niger pẹ̀lú. Ó ní bóun ṣe é ṣe nù títí tóun sì fi ń rówó. Ó lóun máa ń tà á nípínlẹ̀ Kẹbí náà, ìpínlẹ̀ Kẹbí àti ilẹ̀ Nìjẹ́. Oníbẹ̀ ló ti máa ń ta àwọn ọkọ̀ ọ̀hún. Ó ló rọrùn tà, kódà ó tún rọrùn jí. Ó ní ó wá ṣàlàyé bí òun ṣe ń rówó láti bẹ̀ tó ń bẹ̀rẹ̀ sí jí ọkọ̀ ọlọ́kọ̀ tó ń fi ń di olókoòwò ọkọ̀. Ó sọ̀rọ̀ jáde, ilẹ̀ kún. Punch ó rú jáde, ó ṣàlàyé ẹ̀, ó yànnà náà o lóní kọ̀ọ̀kọ̀dọ̀. Èmi tó tún wà ní Punch tó gbé mi, iléeṣẹ́ ọlọ́pàá wọn ráwọ́ tó ẹnìkan tó jẹ́ ẹni tí ń jí ọmọ tà. Ó sọ ọmọ dòyókòwò, ó ń gbọ́mọ tà ní gbàǹjo ní ìpínlẹ̀ Nasarawa. Òun ló ti ṣẹlẹ̀ níbẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa, wọ́n ní ọwọ́ tẹ gba ọmọbìnrin kan, ọmọ ọdún 35. Ó pé àmọ́ jẹ́ Rifkatu Haruna. Wọ́n ní ń ṣe ni ó jí ọmọ ọkùnrin kan kékeré tó jẹ́ ọmọ ọdún 3, ó jí gbé kúrò nípínlẹ̀ náà, ló bá rú lọ pé òun fẹ́ lọ gbé tà ní gbàǹjo. Kọ́lọ́ ń ṣàánú wa láì ṣadìẹ. Wọ́n ṣàlàyé síwájú sí bí àfúrásì ọ̀hún ló jẹ́ pé wọ́n ní ó gbéra kúrò ní Láfíà, ó gbéra kúrò ní Láfíà nígbà tó yá, tó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ̀ láti lọ tà á jáde fún àwọn ẹlòmíì. Wọ́n ní wòlíì kan ló fẹ́ lọ tà fún, ṣùgbọ́n ìgbẹ̀yìngbẹ̀yìn tó fẹ́ tà fún wòlíì, kò rí wòlíì tà fún o. Wọ́n ní bó ti ń dá padà bọ̀ láti wá gbé ọmọ fún ìyá ọlọ́mọ pé kò lè sọ pé òun bá wọn rí ọmọ náà he. Wọ́n ní ń ṣe lọ́wọ́ bá mọ̀ bá ọwọ́ bá nígbẹ̀yìngbẹ̀yìn. Ẹ wo ìròyìn ẹ̀ pọ̀ ń bí. Ó ṣàlàyé ọ̀rọ̀, ó ní òun ò jẹ̀bi ọ̀rọ̀ tí wọ́n fi ń kàn òun, ẹ̀sùn tí wọ́n fi ń kàn òun, ó nítorí òun rọ́mọ náà, òun fẹ́ wá dà padà ní, ṣùgbọ́n wọ́n ní ń ṣe ló jí ọmọ yẹn o. Ìròyìn yẹn, inú ìwé ìròyìn Punch òun náà ni ìròyìn yẹn wà tó létè bọ̀ sí lójú méjèèjì láàárọ̀ ti tòní o. Ìmíì tó tún wà ń bí, ọ̀rọ̀ ti ìṣẹ̀lẹ̀rú ti Omicron fún ti àjàkálẹ̀ àrùn ti COVID-19. Ìṣẹ̀lẹ̀rú tuntun míì tó ń pè ní Omicron yẹn òní wọ́n ní wọ́n ti rí báyìí nílẹ̀ Saudi Arabia o, eléyìí tó túbọ̀ sí orílẹ̀-èdè àkọ́kọ́ nílẹ̀ Arabu tẹ́ pé wọ́n rí lánàá ni wọ́n fìdí èyí múlẹ̀. Àkọọ́lẹ̀ tuntun ni wọ́n ṣàlàyé ẹ̀.
Wọ́n wí pé ṣé ẹ rí ẹni tí wọ́n rí lára ẹ̀, wọ́n ló ṣẹ̀ṣẹ̀ wọlé wá tó jọ́ ọmọ ilẹ̀ Saudi ni. Ó wọlé wá láti orílẹ̀-èdè kan láti àríwá ilẹ̀ adúláwọ̀, wọ́n lòun ló kó wọlé. Nínú àtẹ̀jáde tí wọ́n fi sóde látọwọ́ ẹ̀ka torí sọ̀rọ̀ ètò ìlera wọn bẹ̀, òun ló ṣàlàyé pé wọn ò dárúkọ orúkọ orílẹ̀-èdè ọ̀hún ní pàtó, ṣùgbọ́n wọ́n ní orílẹ̀-èdè ọ̀hún wà ní apá àríwá ilẹ̀ adúláwọ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, àjọ elétò ìlera WHO ni wọ́n ti ń ké gbàjarè pé Omicron ìsọwọ́ tí fi ń kúrọ̀nù wọnú ara ọ̀pọ̀lọpọ̀ ọkọjá bẹ́ẹ̀ o, àti pé kì í ṣe ń tá a gbọ́dọ̀ máa wò pé ṣeréṣeré ń ṣe ni wọ́n ní ó burújà, ó sì lágbára jọjọ. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yẹn lọ́wọ́ kan náà, wọ́n ní ó ràn mọ́ ni bí iná orí, wọ́n ní ìsọwọ́ ràn mọ́ rẹ̀ ó kọjá bẹ́ẹ̀, ó kọjá àti náà yẹ gan. Ewu ìròyìn ẹ̀ pọ̀ ńbẹ̀ pé South Africa ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣàwárí ẹ̀ tí wọ́n sì ti kọ́kọ́ rí ìròyìn yẹn. Ìwé ìròyìn Daily Post òun ló gbé e jáde láàárọ̀ òní. Ẹ wo, kò í dùn kó pọ̀ sókí lọ bí oge nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí mo fún yín. Ẹ jẹ́ wọn máa bọ́ sí abala kejì eléyìí tí a ti tún jọ yànnàná kinní kan. Bá a ṣe ń yànnàná ẹ̀ tẹ́yìn náà gbọ́, ẹ máa fi èrò yín ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ yẹn lórí ẹ̀, ń tẹ́ ẹ rí, ń tẹ́ ẹ lákìyèsí lórí àwọn ìròyìn yẹn bó ti jẹ jáde tí ìròyìn sì gbé táwa kà fún yín níbẹ̀. Wọ́n sọ̀rọ̀ kan, wọ́n wí pé lórí ọ̀rọ̀ ti EndSARS, gómìnà ìpínlẹ̀ Èkó ó ní ṣá ọmọ ìdí tí àwọn ológun tí wọ́n fi lọ dá sí ìfẹ̀hónúhàn ìgbà náà ni. Wọ́n ní láti mú kí ohun gbogbo kó túbọ̀ tó, kó gún régé, kó dúró déédéé. Àwọn kan ní ṣé ìfẹ̀hónúhàn tó jẹ́ pé àlàáfíà ni ó ń bá bọ̀, táwọn ẹni yìí tó yẹ pé wọ́n dúró jẹ́jẹ́ jẹ́jẹ́ wọn tí wọ́n sì ń kérò láti ṣàlàyé ohun tí wọ́n fẹ́ látọkàn wá fúnjọba pé n tá a fẹ́ rèé, tó sì wá jẹ́ pé ẹ kọ́ ọmọ ogun lọ́bẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí lọ́ọ́ dà bọ́bulẹ̀, ẹ wá ní pé kí ohun gbogbo lè tò, kí ló dàrú tẹ fẹ́ kó tò nínú ìfẹ̀hónú alálàáfíà àgbà náà? Wọ́n ní sẹ́rí gbẹ̀yìn gan lẹ kó nǹkan sílẹ̀, ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀ nínú ìfẹ̀hónúhàn ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020 tó kọjá. Wọ́n ní ọ̀gúnríkú ọkọ̀ ti ràn mọ́ tó ní látọjọ́ tọkọ̀ ti kú òun òwẹ̀ òun lọ̀rọ̀ tí wọ́n ní gómìnà yìí ń sọ lèsì táwọn kan fún. Àwọn kan sì ní ìjọba lápè wọ́n, ohun tó bá wọ̀n ni wọ́n lè ṣe lórí ẹ̀. Omi tó jẹyọ ó ní gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú tó ń pè fún ìrìn àjò tó ti ń ké sáwọn kan wípé ẹ wá ń bí ẹ jẹ́ ká wá ní ìrìn afáralókun tí ó mọ túbọ̀ mú àlàáfíà wá, táwọn yẹn tí wọ́n fi pe nǹkan míì tí wọ́n ò tiẹ̀ fún lésì níbẹ̀. Òun ni ó jẹ́ pé ó ti wá ń sọ̀rọ̀ pé ó dà ibi ọ̀rọ̀ dédó yìí, ó yẹ kán jọ rìnrìn àjò alálàáfíà. Àjọ tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn kan wọ́n á sọ̀rọ̀, wọ́n ní kí ni wọn ò lè dán lóhùn, kí ni ìdí tó fi lè dán lóhùn, ò ṣojúṣe. Wọ́n ní ìdájọ́ òdodo yẹn ò tí ì farahàn. Wọ́n ní ká ló ti farahàn ni àgbọ́ kò ì farahàn, bó ló ṣe wá fẹ́ ṣe é? Òun ìròyìn yẹn sọ. Ẹ wo ohun tó yẹni ló yẹni, okùn ọrùn yádìẹ, bó bá yádìẹ kò yẹ tí ń fà á. Wọ́n sọ pé kíjọba ó ṣe ń tọ́jọ́ àti tó yẹ ìyẹn bẹ́ẹ̀ látàpá rẹ̀. Omi tó tún jẹ jáde látàpá bí ó ní eléyìí tí wọ́n ti ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní kò tí ì wípé àwọn tó jẹ́ ẹni tí ò jẹ́ kí ìṣọ̀kan kó wà, wọ́n ní kò sẹ̀yìn àwọn adarí wa. Jẹ̀gá sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì rè gómìnà ìpínlẹ̀ Èkìtì yẹn Káyọ̀dé Fáyẹmí náà sọ̀rọ̀, ó wípé wọn ò ṣe tó yẹ ká ṣe. Wọ́n ní ká ní wọ́n ti ṣe tó yẹ ká ṣe ni ohun gbogbo ìbágùn ìbágúnrégé tó bẹ́ẹ̀ gẹ́ tí Nàìjíríà á sì máa lọ sókè, kò sí pé eré láàre. Bẹ́ẹ̀ sì rèé ìyànjẹ wọ́n ló ti pọ̀ jù. Wọ́n ní gbogbo rògbòdìyàn tẹ́ ẹ bá rí lẹ́rọ̀wọ́ àwọn ìjọba ilẹ̀ Nàìjíríà ń bẹ̀. Wọ́n ní ọ̀nà wàá dà, báwo lẹ ṣe fẹ́ ṣe é, báwo lẹ ṣe fẹ́ gbé? Wọ́n ní látọdún 1999 tí ìṣèjọba tiwantiwa talágbádá ti bẹ̀rẹ̀, wọ́n láti gbà yẹn gan ní ìṣòro yìí àtógún yìí ti wọlé dé. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́. Òmíì tó tún wá jẹyọ látàpá bí ó ní eléyìí tí àwọn kan ti sọ̀rọ̀ jáde, àjọ iléeṣẹ́ ààrẹ sọ̀rọ̀, wọ́n ṣèkìlọ̀ fún àjọ SERAP, wọ́n ní ń parọ́ máwọn ni. Wọ́n ní bó làjọ SERAP ó ṣe máa gbé àwọn lọ ilé ẹjọ́ tí ó sì máa wu ìwà lọ́nà tí ò lákòyàwọ́ nú. Wọ́n nílẹ̀ Nàìjíríà àwọn ló dáa gbáà lábẹ́ ìṣèjọba tó wà lóde. Wọ́n ní àwòkọ́ṣe gan ló jẹ́ fáwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ nínú ọ̀nà tí ń gbà gbógun ti àjẹbánu la fẹ́ sọ ni. Wọ́n ní ṣé nínú àwọn ọ̀nà míì tó gbà ń mú kí ẹ̀tọ́ ọmọnìyàn kó máa gún régé sí ni. Àjọ SERAP sì ní ìrọ̀lẹ́ pa, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tàwọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó kúnlẹ̀ falafala ń bẹ̀. Ẹ wò ó, Ẹ jẹ́ àwọn sẹ́nu rómi abadé yìí. Wọ́n ní ìpé ìpéjú làlá fìlà, bí fìlà bá kọjá pé ìpéjú adibaba ṣé ò sí nǹkan, kódà gèlè gan kò gbọdọ̀ kọjá pé ìpéjú. Ẹ mọ̀ bẹ́ẹ̀, bó bá kọjá bẹ̀ wọ́n ní ìyá ṣe ẹ̀ ní sòro tọ̀ ibi láti máa sẹ́nu ró níbi àbádé. BGI TV rèé, Bàbá Gbàgede Mọ̀ TV. Ẹ mọ̀ kọ́yà lára ọ̀tọ̀ gbá. Ẹ mọ̀ tẹ́tí gbọ́, kẹ́ ẹ sì mọ̀ wò ó lóòrèkóòrè. Ẹ máa subscribe sí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV. Lẹ́yìn náà, ẹ tẹ aago ìránnilétí. Lẹ́yìn ìgbà tẹ́ bá ti subscribe tán, tẹ́ ẹ sì like ẹ̀, kẹ́ ẹ tún share ẹ̀ lójú òpó ti Facebook. Ìrọ̀rùn náà mà ló tún bá dé. Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀_22. Lọ́wọ́ àṣàlẹ̀ yẹ ẹ rẹ́rọ̀ ìbánisọ̀rọ̀ kan bẹ̀. Ẹ̀yin fẹ́ ṣe jingle ni, ẹ fẹ́ kí àwọn olólùfẹ́ yín fún tọjọ́ òbí ni. Bákan náà, ẹ tún wò ó pé ń ṣe ni ẹ fẹ́ ṣe ìpolongo ọjà tẹ ní, ìrọ̀rùn ló bá dé. Ẹ kàn sí BGI TV, gbogbo ẹ̀ lákódání lọ́nà tó yà lára ọ̀tọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi o, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ibi náà láàmú ti sọ pé ó dàbọ̀, ó dìgbà kan náà títí tẹ́ẹ̀tún fi pàdé mi lọ́sàn-án tí mo ka ìròyìn àpapọ̀ àti lọ́wọ́ alẹ́ fún ìròyìn àgbáyé àtàwọn ètò wa míì tí Bàbá Gbàgede Mọ̀ TV tí wọ́n mọ̀ ṣe tẹ́ẹ̀tún mọ̀ jẹ̀gbáládùn ẹ̀. Ràbílà gan ń bọ̀ lédè Gẹ̀ẹ́sì fáwọn ìròyìn yẹn, bẹ́ẹ̀ ṣe mọ̀ jẹ̀gbádùn ẹ̀. Ó dìgbà kan náà o, káfíńre pàdé.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.